Quality Awareness Week, we explore Ilaje community in Bariga, Lagos, where the theme, Knowing Your Air, is paramount. This initiative, funded by the African Engineering and Technology Network, AFRITEC, propels endeavors for cleaner air in Ilaje.
This week, from the 6th of May to 10th of May,
Wọ́n ní láti oṣù karùn-ún tá a wà yìí, ọjọ́ ẹ̀ 6 títí di 10,
is Air Quality Awareness Week.
Wọ́n ní ó jẹ́ ọ̀sẹ̀ tó ń gbọ́dọ̀ fi ké wọ́n fi lè sọ àwọn ọ̀rọ̀ nípa atẹ́gùn bó ṣe dá sí àti bí kò ṣe dá sí.
So it's celebrated the whole world.
Wọ́n dẹ̀ ń ṣe àjọ̀dún ẹ̀ káàkiri ilé ayé.
So it's not only you or us.
Kì í ṣe ibí nìkan la ti ń ṣe.
So that's why we say what the whole world is doing, we have to also join and do it. Eh?
Monday ní ọjọ́ kìíní.
Was for wildfire and smoke.
Sísun igbó, sísun igbó, sísun igbó.
And smoke.
Àti pé èéfín, èéfín.
That is on Monday.
Ìyẹn la ṣe ní Monday.
So we will tell you about wildfire fire and smoke, the negative things they can do to us.
A máa sọ fún wa nípa bá ṣe ń ṣe èéfín yẹn àti iná yẹn, bó ń ṣe ń ṣe ìjàmbá fún wa àti pé bí wọ́n yé ṣe ìjàmbá fún wa.
So the second day, Tuesday,
Ọjọ́ kejì tó jẹ́ Tuesday,
was for asthma and your health. The third day was Wednesday, air quality and climate, was air quality and environmental justice. Then Friday, is talking about air, animals and plants.
Friday. Animal and
So we take that first one, wildfire and smoke. What I mean by wildfire is the fire that can start, it's not that you planned it also, it just burn by mistake. When you see wildfire bringing smoke and some smoke, anything to do with smoke, you know how to do it and keep yourself a bit away from it. Why is it worse with the smaller children than with the adults? Because those babies, their system is not well developed yet. They are still developing. So when you make the children breathe this thing more, they will suffer more. But the body of a bigger person will be able to fight that thing better than the children. So when you're smoking that fish, don't put your child on your back and you're smoking the fish and the smoke is getting to you, is getting to the child. Keep the child away and then try also not to inhale the smoke. So if someone is already having asthma and then he now is now exposed to smoke, it makes the problem to be more serious. So even people that have other problems, by the time you are exposed to those chemicals, there are chemicals that come out of these things and they are not supposed to be in the body. By the time you expose to them, it makes the problem you had before to become worse. You go to the industries, they're also bringing some chemicals that they are not good for the health. And we also go to somewhere and start burning waste. You start burning waste. Yeah. Refuse is also a problem.
Gbogbo náà tún máa ń pọ̀ sí wàhálà.
There's also generator also. When you put on your generator, you don't put it close to your door because that smoke that comes from the generator, that one can kill somebody in 5 minutes.
Wọ́n ní èéfín tó ń wá láti inú generator, wọ́n lè pa láàrin ìṣẹ́jú 5.
It produces something they call carbon monoxide. When you put the generator close to your house, to your doorstep, you close everywhere because you don't want mosquitoes to bite you. Maybe you try to put on fan, but the window is not open. So that chemical, carbon monoxide, it keeps on going inside, going inside. When somebody is sleeping, it gets inside. When it is plenty, that same night, that person will die, will not wake up.
Person will sleep and will not wake up. That is what kills people.
Nǹkan tí wọ́n máa lò tí wọ́n máa fi máa yan ẹja tí kò ní sí èéfín, ṣó wà? Kí ló dé tíjọba ò fi lè ṣe? Ẹ̀dẹ̀ wá ní ẹ̀dẹ̀ ń wá síbi, ẹ̀dẹ̀ ń sọ pé ká má jẹ́ kí èéfín pọ̀. Kò sí nǹkan tí wọ́n lè ṣe tí èéfín ò lè pọ̀ unless tó bá ti mú modernization wá, tí wọ́n bá mú nǹkan tí wọ́n lè lò tó lè jẹ́ kí èéfín má pọ̀, tó bá ti mú wá fún wa nìkan ni.
Ká má tanra wa. Tẹ́ bá ń sọ nípa èéfín, tí ẹ bá create ibi táwọn people ti lè máa yan ẹja, tẹ́ ẹ bá create ẹ̀ fún wọn, èéfín sì máa máa wà, ó dẹ̀ máa máa affect so many people.
Ẹlẹ́ẹ̀kejì ni pé kí wọ́n máa sun ilẹ̀, so ó lè kó ìlera bá atẹ́gùn wa. Èéfín generator ó lè kó èéfín, ó lè kó ìlera bá ẹ̀hẹ́n, so ó lè kó ìlera bá àwọn àdúgbò wa.
Èéfín mi, ó dàbí tó bá sun ilẹ̀, bóyá wọ́n sun ilẹ̀ ó ló fa èéfín, àbí àwọn tó bá ń to oúnjẹ, pé tó bá ń to oúnjẹ, ibi tó bá ti dáná, ó tán. Lẹ́yìn yẹn, kò tún sí èéfín mi.
The only things they can do is that they should help us do something about it. Like those people that are smoking fish, maybe they will look a fine place for them, so they will be able to smoke their fish there, because so far they are still doing it around. What we don't want to happen will be happen, and which can cause damages of life.
Irú àwọn tó ń lo ẹ tí wọ́n ń sun ilẹ̀ ní pé kí a máa gbé ilẹ̀ wa fún àwọn tó ń kó ilẹ̀, so kí èéfín yẹn kó lè fi stop, torí all the time tí wọ́n bá tẹ bá dé àdúgbò ń bì, gbogbo ilẹ̀ tí wọ́n ń kó, wọ́n máa ń sun ni.
Tó lè fi dẹ́kun kínní yẹn díẹ̀ ni pé orú àwọn òṣìṣẹ́ àwa tó nu ẹja yẹn, orú àwọn generator àbí òṣìṣẹ́ tó ń fi nu ẹja yẹn, èèyàn máa create ibì kan fún gbogbo wọn, kó dàbí pé big ilẹ̀, pé kí èèyàn wà ní land kan kan kó fẹ̀, kán lè fi máa yan ẹja yẹn, so that èfífì yẹn ò ní fi bọ́ sí ìgboro, kò ní fi bọ́ síta, á wà kó máa fẹ́ sí ìta ni.
Èéfín ẹja yẹn, lóòótọ́ ni a dẹ̀ fẹ́ pé ìjọba ńkọ́ kó ràn wá lọ́wọ́ ibi tí a lè gbé gbà kí èéfín ẹja yẹn kó máa pọ̀ jù, nítorí àwa rò ní pé igi tá a máa fi ń yan ẹja, igi yẹn ló máa ń jẹ́ kí èéfín ẹja máa ń pọ̀. A fẹ́ ràn lọ́wọ́ òun náà pàápàá.
Wọ́n wò pé ṣé tíjọba bá fún wọn ní ibì kan tó fẹ̀, tó tẹ́jú, tó ti lè máa ṣe ẹja tí wọ́n ò ní máa ṣe ní àárín àdúgbò, ṣé ó tẹ́ yín lọ́rùn?
Bẹ́ẹ̀ ni, ó tẹ́ wa lọ́rùn. Ohun tó ń ní wa rárá ní àdúgbò wa ń bí ní Àgọ́ Ẹ̀gò, àkọ́kọ́ ni tó omi ààrò mi ń bì. Ṣe ń gbádùn ọ̀rọ̀ mi? Ààrò mi ń bì. Tó èkejì ni pé ibi tí ọmọ lè kàwé, ìyẹn ni èkejì. So tí òjò bá lọ, bó òjò lọ nísìnyìí, omi kì í láàyè jáde. A dẹ̀ fẹ́ pé kẹ́ ẹ bá wa ya ibi tí omi lè gbà jáde kúrò ní Àgọ́ Ẹ̀gò.
This week is the Air Quality Awareness Week, which we are trying to create awareness in the slum locations as well as the slum sites in Iyegun here, in Ilaje, where we are having this week, this year's edition of the Air Quality Week and awareness creation. Yeah, I think what the community is asking for is alternative methods. The community is asking for alternative methods in the drying of their fish, which we actually took into account. So we're going to push for the state government to like create an incinerator point where community members would dry their fish and season their fish in these points, which will actually reduce emission at least by 70%.
We're talking about something that affects their lives and their health. And we have touched some experiences that they've been having, like itching of eyes and so on, eye problems and so on. So I think they will be conscious. Some of those experiences they've been having that they actually did not know why, I believe now they are aware. And I think they will be cautious also of some steps within their own ability. Why I'm saying so is because when we finished to discuss with them, when we discussed with them, one of them got up and said, This and these are the problems. I believe why she brought up those problems because she wants to be able to do the proper thing, and then the inability to do it because of those problems, she had to voice out, like light, like water, and like, I mean, other means, alternative means of smoking fish. So I believe strongly they will want to change the way. We have to find a way and see how we can help them alternatively also.